Kí Sunday Igboho kó jọ, kó dúró tọ́jú àwọn ọmọ àtìyàwó ẹ̀ o. Tí ó bá expect pé òun fẹ́ wá sórílẹ̀-èdè, òun fẹ́ wá ṣe polongo kan, òun fẹ́ wá ṣe kéde kan for this time around, irọ́ ló wà ń bẹ́ o. Ìjọba ọ̀run àpáẹ̀dì ló ń rule Nàìjíríà lọ́wọ́ o. Ìjọba tó ń rule Nàìjíríà lọ́wọ́ yìí, ìjọba igbákejì Abacha ni o. Ìjọba second Abacha gọọmẹ̀ntì ló wà lórí ipò lọ́wọ́ o. Ìjọba tó wà lórí ìjọba lọ́wọ́, ìjọba APC wọn yìí, ìjọba apọmọlẹ́kúnjayé ni o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ní tẹ́tí wọ̀n wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Wow, Bàbá Nasiru tún ti jáde báyìí o lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti ìjọ CAC àti lórí Rotimi Daniel àti Prophet Ọládélé àti Prophet Olúwalọ. Bọ̀ èyí tó ṣe bámbá báyìí ní pé bàbá wa wọ̀nà olóyè Sunday Igboho. Wọ́n ní kó má ti plan láti wá sí Nàìjíríà o. Wọ́n ní ìjọba tó wà ń bẹ̀ ń sìn, ìjọba jẹgúdújẹra ni, pé ẹ̀jẹ̀ wà lójú wọn gidigidi gan, pé kólóyè Sunday Igboho ní sùúrù. Wọn náà lòmíì kan ti sọ ọ́ lẹ́nu pé bóyá àwọn ti di prophet Yorùbá nation, but nǹkan táwọn bá rí òun làwọn máa sọ. But wọ́n ní this time around, kò ń ṣe pé ìran làwọn rí, observation ni o, pé kí olóyè Sunday Igboho kan ní ẹ̀mí ìfúnra gan gidigidi. Bàbá yẹn wá fọgbà yẹ̀gàn pátápátápátá. Wọ́n tú àṣírí ìyàwó pásítọ̀ Olúwalọ́ àti family Olúwalọ́, wọ́n gbọ̀n wọ́n tútútú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu Prophet Nasri Israel. Wọ́n nítorí ìjọ CAC làwọn ṣe ń ṣe gbogbo eléyìí o, pé nǹkan táwọn bá ń sọ, sẹ́yìn ò bá rí, àwọn ẹlòmíì máa rí. Wọ́n nítorí ẹ̀rẹ̀ tó bá bá èèyàn kan, gbogbo ìjọ CAC ló bá. So ìdí èyí làwọn ṣe ń jáde, táwọn ṣe ń lọgun. So ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu Prophet Nasri Israel.
Tí ẹ ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò mí, nǹkan méjì sí mẹ́ta ni mo fi wá sórí afẹ́fẹ́ lónìí, ọjọ́ 11 oṣù karùn-ún ọdún 2025, láti dáhùn ìbéèrè méjì. Èkejì, láti rawọ́ ẹ̀bẹ̀ fún Sunday Igboho, láti pe àkíyèsí ẹ̀ sí nǹkan kan àti láti sọ, láti dá àwọn ọmọ Ọlọ́run lóhùn nínú ìjọ Àpọ́sù ti Kristi nípa ọ̀rọ̀ bàbá wa, ẹ̀gbọ́n wa, Wòlíì Olúalọ́. Number one, ohun àkọ́kọ́ tí mo fẹ́ sọ, orúkọ mẹ́ta ni Èṣù ń jẹ́. Ojúlówó orúkọ rẹ̀ gangan ni ẹ̀tàn. Orúkọ àkọ́kọ́ tí Èṣù ń jẹ́ tá a fi mọ Èṣù bó bá ní orúkọ ẹ̀tàn. Orúkọ èkejì ní àrékérekè. Orúkọ ẹ̀kẹta ní ìparun. Bí ẹ̀tàn bá wà nínú ayé ìyàwó wa, ọkọ wa, ọmọ wa, olórí wa, ọba ìlú, kò sórúkọ méjì tá a lè pèrú èèyàn bẹ́ẹ̀. A gbọ́dọ̀ recommend ẹnìyẹn gẹ́gẹ́ bí èṣù. That is number one. Ìyẹn fún ìdáhùn àkọ́kọ́ fún àwọn ọmọ Ọlọ́run. Number two, ní mo dẹ̀ ń bá àwọn gbogbo olórí àtolórí wa ní ìjọ Àpọ́sù ti Kristi sọ̀rọ̀. Number two, ní ti ẹ̀gbọ́n wa Wòlíì Alọ́ tí àwọn ọmọ Ọlọ́run tí wọ́n ránṣẹ́ sí mi, sọ̀rọ̀ sí mi. One, Alọ́ ò ní issue o ní ìwòye tèmi. Kí ni ìdí tí mo fi sọ pé Wòlíì Alọ́ ò ní issue? One, nínú ìlànà ìjọ Àpọ́sù ti Kristi, ẹnikẹ́ni tó bá máa joyè àlùfáà, ìyàwó ẹ̀ gbọ́dọ̀ wà lẹ́gbẹ̀ẹ́. Ẹni bá máa joyè alábòójútó with the district, wọn ò lè fi district superintendent jẹ débi induction rẹ̀ kíyàwó ẹ̀ má jókòó. Number three, kò sẹ́nikẹ́ni tó lè joyè zonal superintendent nínú ìjọ Àpọ́sù ti Kristi débi kí wọ́n post ẹ̀ lọ sí branch míì. Òfin wa Ìlànà wa sọ wípé ìyàwó wa gbọ́dọ̀ wà ní ẹ̀gbẹ́ wa. That is what we sign. Ṣùgbọ́n Alọ́ kọ́ ló ní issue. Àwọn adarí wa nínú ìjọ CAC, especially ìjọba bàbá Ọládélé, òun ló ba ayé Alọ́ jẹ́. Kì í wá sáyé Alọ́ nìkan náà bà jẹ́, ayé gbogbo àwa tá à ń bọ̀ lẹ́yìn náà bàjẹ́. Kí ló dé fà tán fi báyé wa jẹ́ yìí ni pé ọjà méjì ni àwọn olórí wa nínú ìjọ Àpọ́sù ti Kristi ń ná: ọjà owó àtọjà ẹ̀bùn. Tá a bá ti rí ẹni tó lówó tó gbówó fún wọn àbí tó ní onírú ẹ̀bùn, then wọ́n ṣe tán láti torí ẹ̀bùn àtowó wa tá a bá fún wọn láti bà májẹ̀mú ìpìlẹ̀ òfin ìjọ Ọlọ́run jẹ́. That is the problem we have. And gbogbo ohun tí ó ṣẹlẹ̀ sí orí afẹ́fẹ́ nípa ọ̀rọ̀ ẹ̀gbọ́n wa lọ, kí Alọ́ kọ́ ló ń ṣẹ̀sìn, bíi pé àwọn ìjọ wa ọmọ ohun tó ń ṣẹlẹ̀, àwọn bàbá bàbá ikọ́ ló ń ṣẹ̀sìn, ìjọ Àpọ́sù ti Kristi wa gangan ló ń ṣẹ̀sìn, àwọn olórí wa ló ń ṣẹ̀sìn, nítorí pé a lè pe orí petu ká má pe gbùdú ẹ̀. Ṣebí Násírì bí ẹ ń wò yìí, ṣebí ọmọ ìjọ CAC ni. If I'm doing anything wrong today, I am not, my own is very simple. Out of 100%, my own is just a 25%. The 75% of the blame came from the leader and the people who believe they are my leader and they are my guidance, and I be under them. Alọ́ ní ìṣòro. That is my number one view. Àwọn olórí wa ló ń ṣẹ̀sìn, kì í ṣàlọ́. And ìdí èkejì tí mo fi sọ pé Alọ́ ò ní ìṣòro ni pé tí Násírì Alọ́, àwọn olórí wọ̀nyí bá, tí a bá ń ṣe kankan, tán bá bá wa sọ̀rọ̀, tán pè wá, tán jẹ́ ká mọ òtítọ́, then ẹ rí i pé ìjọ ò ní rí bí ó ṣe rí yẹn. That is my number one. Number two, ẹ kà máa gbàdúrà fún Alọ́, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Nǹkan méjì péré ni. Bí Awokoko kéde jù bẹ́ẹ̀ lọ, bí gbogbo èèyàn gbógun dìde bí ọ̀dọ́ jù bẹ́ẹ̀ lọ fún Alọ́, kò lè já Alọ́ bọ́, kò lè affect Alọ́, nítorí pé ó ní gómìnà, ó ní senator, ó ní gbogbo tó ní, ó ti ní gbogbo téèyàn lè ní. Nǹkan méjì ni ó lè jẹ́, ó lè pe Alọ́ ní ẹjọ́ tí ó bá jẹ̀bi gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Èkíní, ìdájọ́ Ọlọ́run lè pè lẹ́jọ́. Èkejì, ẹ̀rí ọkàn. Lẹ́yìn nǹkan méjì yẹn, ẹnì àwọn kan ti dìde dé kòríta tó jẹ́ pé kò sí tó lè já wọn bọ́ mọ́. Ariwo ẹnu lásán nìkan la kàn ń pa. That is number one nípa tí Alọ́ nìyẹn, èyí tí mo lè dá sí nìyẹn. Number two, ìyá ìyàwó Alọ́, òun ló lógun. Kí gbogbo yẹn dìde ní àgbáyé, ẹ lọ gbàdúrà fún màmá yẹn. Kí nìdí tí mo fi sọ pé ìyá ìyàwó Alọ́ ló lógun? Èkíní, nígbà tí ẹni tó tọ́ ìyàwó bàbá wọlé Alọ́, ìyẹn ẹ̀gbọ́n àbúrò bàbá ìyàwó wòlé Alọ́, ó ní 1991 ní voice note ẹ send sí mi, ó ní 1991 ní bàbá ìyàwó Alọ́ ti kú. Ó fi hàn ìyá ìyàwó Alọ́ òdẹ tí ì pé 80 for now. Ó fi hàn wípé tá a bá yọ 91 kúrò nínú ọdún báyìí, ìyá ìyàwó Alọ́ sọ ọkọ nù ní ìgbà tó wà ní àárín 30 years, so 40 or early 40. So ìyá ìyàwó Alọ́ sọ ọkọ nù ní early 40. So màmá yẹn ló ní ogun, kì í ṣe Alọ́. Ìyá ìyàwó yẹn ti sọkọ nù láti early 40 ní ò ti jèrè ọkọ. Now ọmọ rẹ̀ àbíkẹ́yìn rẹ̀ tó wá rápálá títí Ó tún rí ìràwọ̀ àgbáyé fẹ́, ògo àgbáyé, ẹni tó ràánú àgbáyé gbà. Ó tún gun ọ̀kadà ní èjì yẹn. So màmá yẹn ló lógun. Ẹ̀yin abiyamọ àgbáyé, ẹ fi tìyá ìyàwó Alọ́ kọ́gbọ́n, kẹ́ fi gbàdúrà, kẹ́ dẹ̀ gbàdúrà fún màmá yẹn. Ìkíní ni pé ogun tí ò jẹ́ kó jèrè ọkọ kò tún jẹ́ kó jèrè ọmọ. Olúwa bẹ̀yìn abiyamọ ṣe. Tó bá jẹ́ ìyàwó Alọ́ nìkan ṣoṣo ni màmá yẹn bí, is enough pẹ̀lú orí ẹ̀ tó kó dọ̀dọ̀ Alọ́. That is one. Kí ẹ wá wò ó kí ìrìnàjò yẹn, irú màmá yẹn ò yẹ kó wà ní Nàìjíríà, ṣe ló yẹ kó wà nílùú òyìnbó, kó máa bá a lọ pẹ̀lú ìyàwó ẹ̀ tó ma. Tó bá jẹ́ pé orí ẹ̀ sán tó gun òborí ẹ̀. Ẹ wo yẹni tí wòlíì Alọ́ ń gbé lọ sí iṣẹ́ ẹ̀ lọ́dọọdún. Ẹ wo yẹni tó ti kó travel tí ìyá ìyàwó ẹ̀ dẹ̀ wà ní Nàìjíríà tó ń gọ̀kadà. Ẹ wo yẹni tí ìyá bàbá Alọ́ ń ra mọ́tò fún. So ìyá yẹn ló ní ìdádúrà. Alọ́ ò ní sọ̀rọ̀. Bí ó bá jẹ́ lóòótọ́ lẹ fẹ́ràn màmá yẹn, ẹ lọ gbàdúrà fún kọ́lọ́run mú ègún kúrò lórí ẹ̀. Ìyẹn tìyá ìyàwó Alọ́. Ìyẹn tìyá ìyàwó Alọ́. Eléyìí tìyàwó Alọ́. Ìyàwó Alọ́ jẹ́ ẹnìkan torí nínú òfin Bíbélì sọ pé ká máa tọ́jú opó. Gbogbo àwọn opó tí bàbá Alọ́ ń tọ́jú, ṣé ìyá ìyàwó òkú sopó ni? So ogun ni màmá yẹn ní ní tìyá ìyàwó Alọ́. Ìyá ìjọ ní ti ìyàwó Alọ́. Ìyàwó Alọ́ jẹ́ ọmọ tí ò lajú kó tó fẹ́ Alọ́. Ó jọmọ tí ó gẹ́gẹ́ bí tí ìyá rẹ̀ sọ pé Alọ́ ló jábàálẹ̀ ọmọ òun, ọmọ òkú ọ̀run ni. Ó jọmọ tí ò lajú. So in tó dẹ̀ ṣẹlẹ̀ sí ìyàwó Alọ́, ó ṣẹlẹ̀ sí mi náà. Odidi ọdún àkọ́kọ́ tí mo fẹ́ ìyàwó mi, ẹ̀mí búburú yẹn kẹ̀, gbogbo àwa wòlíì CAC ló wà nú ẹ̀. A máa tá a bá ti fẹ́ ìyàwó, a máa cut ìyàwó wa pẹ̀lú family ẹ̀ ni. Odidi ọdún kan ni ìyàwó mi náà ò fi bá ẹbí ẹ̀ sọ̀rọ̀. Ọ̀ǹtìgbà tẹ́rì ọkàn dá mi lẹ́jọ́ pé sẹ́mi lè wà lódidi ọdún báyìí kí n má bá àwọn ọmọ mi sọ̀rọ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ rí kun sáì tí mo mú ìyàwó mi lọ kí ìyá ẹ̀. Ẹ̀mí búburú yẹn, inú gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run ní CAC, ó kúnnú wa, a sì ní ìdí deliverance. Wọ́n tẹ́lẹ̀ jáde ká wá bú mi o, káwọn àwọn èèyàn wa o, but I need the deliverance. Àwa ìránṣẹ́ Ọlọ́run CAC, these are the issues we have. That is nípa tìyàwó yẹn. Ìyàwó yẹn kò sọmọ tó ti rí ta. Ìgbà tí ọlọ́dẹ fẹ́, àánú dé. So Alọ́ fi ìlóyìnbó yẹn ló fi àárẹ̀ ṣe ẹ̀ àti àwọn ìgbé ayé àwa wòlíì tá a máa ń ríran búburú pé ogun lé o, àwọn fẹ́ pọmọ, àwọn fẹ́ ṣe kinní o, láti kó ẹ̀rù burúkú bo ìyàwó wa. This is issue. Kì í ṣe Alọ́ nìkan, gbogbo wòlíì CAC, gbogbo wa bá ṣe ń ṣe nìyẹn. Ọlọ́run ló ṣẹ̀ṣẹ̀ deliver mi láàrin wọn. Àwa tó dẹ̀ kù, kọ́lọ́run tó deliver wa. That is tìyàwó yẹn. Eléyìí tí gbogbo àwọn ọmọ Ọlọ́run, mo fẹ́ sọ fún wa, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run kárí ayé ibi tí ẹ ti ń gbọ́ mi, iye ayé tí ìjọ bàjẹ́ láyé ó pọ̀ ju ayé tí ìjọ tún ṣe o. Láti ìbéèrè ni mò ń dáhùn yìí o. Gbogbo ohun tí à ń pè ní foundation ayé, ìgbéyàwó ni. Bí ìgbéyàwó bá ti ní issue, ìdílé á ní issue. Bí ìdílé bá ti ní issue, community á ní issue. Bí community bá ti ní issue, orílẹ̀-èdè á ní issue. Bórílẹ̀-èdè ti ní issue, ṣọ́ọ̀ṣì á ní issue. So tí o bá sì wà jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́, tí o rò pé perfect church kan wà, perfect ìdílé kan wà o, ẹ̀tàn èṣù ní mú o. Ibikíbi tọ́lọ́run bá ti pèsè ẹ sí, yá wá òtítọ́ rí. Tó o bá ti wá rí òtítọ́, gbọ́ òtítọ́ gbọ́. Kẹ má tẹ̀lé ẹ̀tàn èṣù, kẹ má dẹ̀ jẹ́ kẹ́mi òpó bá ọjà. Simple as ABC. Eléyìí tí bàbá wa Sunday Igboho, eléyìí ṣe Olúwa ló rán mi o. Nínú àdúrà mi, Ẹ̀mí mi kà wá sọ́dọ̀ ẹ̀ kí n gbàdúrà fún un. Bọ̀ bí mo ṣe ń gbàdúrà, ẹ̀mí mi ní kí n sọ ohun tí mo fẹ́ sọ yìí. Mo fẹ́ bẹ̀ Sunday Igboho, bó tiẹ̀ jẹ́ wọ́n ní wòlíì Sunday Igboho ni mí tàwọn kan, mi ń ṣe wòlíì Sunday Igboho, bọ̀ mo nínú dídùn sí gbogbo ẹnikẹ́ni tó bá ń jà fómìnira ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ ní dídùn láti gbàdúrà fún wọn. Mi ì mọ Sunday Igboho rí, mi ì dẹ̀ rí rí. Mo fẹ́ bẹ̀ Sunday Igboho ní ìyọ́nú Ọlọ́run kí ó wo ọjọ́ orí àti ti bàbá Akíntóyè. Bàbá Akíntóyè ti jẹ díẹ̀ láyé o. Kí Sunday Igboho kó jọ kó dúró tọ́jú àwọn ọmọ àtìyàwó ẹ̀ o. Tí ó bá expect pé òun fẹ́ wá sórílẹ̀-èdè, òun fẹ́ wá ṣe polongo kan, òun fẹ́ wá ṣe kéde kan for this time around, irọ́ ló wà ń bẹ́ o. Ìjọba ọ̀run àpáẹ̀dì ló ń rule Nàìjíríà lọ́wọ́ o. Ìjọba tó ń rule Nàìjíríà lọ́wọ́ yìí, ìjọba igbákejì Abacha ni o. Ìjọba second Abacha gọọmẹ̀ntì ló wà lórí ipò lọ́wọ́ o. Ìjọba tó wà lórí ìjọba lọ́wọ́, ìjọba APC wọn yìí, ìjọba apọmọlẹ́kúnjayé ni o. Mo fọba àwọn bá bẹ́ẹ̀ o, kó forí ẹ̀ pamọ́ o. Ìjọba yìí ṣe ìjọba tí ìjọba ọ̀dájú ni o. Ìjọba ìpè àtẹ̀gùn ní lọ lọ́wọ́ Nàìjíríà yìí o. Ó lè má ó lè gbọ́ mọ́, ó lè má gbọ́. Òótọ́ mo sọ fún yín o. Ìjọba ìpè àtẹ̀gùn, ìjọba bí o pa kò bú, bí o bú kò sáládà, ìjọba àfìyàjò lóòótọ́ ni o. Àmì ilẹ̀ Yorùbá tẹ̀dẹ̀ fẹ́ jà fún, ẹ jẹ́ ń sọ fún yín o, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tá a fẹ́ jà, tá a fẹ́ gba Yorùbá náà, gbogbo wọn ló ń ṣiṣẹ́ fún olóṣèlú yìí o. Olóṣèlú ni Gani Adams ń ṣiṣẹ́ fún o. Olóṣèlú lọ́ọ̀ni of Ifẹ̀ ṣiṣẹ́ fún o. Àwọn bọba tí ń bẹ nílẹ̀ ní ìsìn, olóṣèlú ni o. Mo sì bẹ̀ ọ́, ìlú yìí for now, Sunday Igboho, mi tún sọ ju bẹ́ẹ̀ yẹn, àbọ̀ là ń sọ fọ́mọlúwàbí o. Bọ́ bá dénú àdó dídí o. Tí wọ́n bá ti lè mú ọ káwọn ìjọba burúkú yìí, ẹ má má gba tàwọn wòlíì, àwọn wòlíì àfi mídíà wáwó wọ̀nyí àtòkìkí. Irọ́ mà ní, ẹ̀tàn mà ní. Ní tí mo fẹ́ sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. Bẹ́ẹ̀ bá fẹ́ wá, kò ṣe wàhálà o. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ò sọ pé àwọn fẹ́ bọ́ ní ìsìn. Òṣèlú náà fẹ́ ṣe. Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi láìpẹ́ yìí nínú àdúrà mi wípé wọ́n gbé owó fún Onítìrí ni láti fọ́ ẹgbẹ́ ajìjàgbara ilẹ̀ Yorùbá. Nínú ayé, nínú òkùnkùn láti gbé dìde, láti bá, láti forfeit plan ní gbogbo àwọn tó Yorùbá ní sọ̀rọ̀ kínní. So set up wà ń ta o. Tó mo sọ fún yín, bó bá fẹ́ wá o, bó fẹ́ sí rally, bó fẹ́ sí o, ayé ta wà yìí ṣèfẹ́nu rẹ ni o. So ìjọba tó wà níta yìí, Ṣẹ́kún Àbáṣà ni o. Kẹ́ẹ̀dẹ̀ wá wo ẹ̀ tí ì rí kankan nínú ìjọba tó wà níta yìí. Ìtàn pè ní Tinubu gangan ò tí ì farahàn o. Tó bá ti wè wọlé 2027, àti North o, àti Igbo àti Yorùbá, wọn á mọ̀ pé Jagaban gangan, wọn ò tí ì rí Jagaban o. Eléyìí tá à ń rí i, ó ti ń wo ibi tó fẹ́ gbà. Kò sí wọn tí ò ní sàdámà lórí. Èyí tí mo fẹ́ sọ fún yín nìyẹn.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.